Mi lọ ìlú Ìwó láti bẹ̀rẹ̀, àwa ni irú ẹ̀tẹ̀, àwa la mara wa pa ẹgbẹ́. Gbogbo àwọn ẹ̀mí tá a ti run, àwọn ẹ̀mí ńláńlá tá a ti run, gbogbo àwọn kan torí ìyẹn wọn àwà sí wò mọ́. Mo wà lamẹ́ríkà, mo bá àwọn ọmọ wa sọ̀rọ̀, wọ́n ní ẹ̀ kí n máa gbàgbé pa àwò. Ẹ má jẹ́ àgbàgbé pa àwò, ẹ jẹ́ ká yí padà, ẹ jẹ́ ká múra wa lọ́kàn. Ẹ kán lọ gba local government, kán má gba local government, ìyẹn ò fa ká máa para wa. Èmi apariwo APC, àwọn apariwo PDP, ká jókòó papọ̀ fún kálukú pariwo ká kọjá ló dáa. Ṣé ẹ tá a bá pa yẹn, só lè sórí, só lè di nǹkan mi lọ́la? Ṣé kò lè ṣe, ṣé ó lè ṣe wá láǹfààní mi lọ́la? Ẹ jẹ́ ká ronú padà, ẹ jẹ́ ká ronú wò. Ibikíbi tá a bá wà, ẹ má yẹ ká máa sọ pé èmi nìkan tí a bá fẹ́ mi ó ti tó. Ẹ jẹ́ ká jà fún ìlú Ìwó. Ní tèmi o, màá máa jà fún ìlú Ìwó láì fi ti ara mi nìkan ṣe. Mo fi gbà pé lẹ́nìí gbogbo wa ò ní ìyípadà ọkàn. Gbogbo ẹ̀yin dìbòdìbò, ẹ má dìbò torí pé wọ́n fi lágolo ráìsì kan. Ẹ bèrè pé kí lẹ fẹ́ ṣe fún wa lò ó. Ọmọ wa mélòó lẹ fẹ́ mú wọ sẹ́ni? Mo lè sọ fún ilé ní ẹ lè má mọ̀ wọ́n. Mo ní àǹfààní láti sọ wípé kò sí ọmọ wa tó wà ní àwọn ọmọ wa tó wà ní iṣẹ́ sójà ní ìlú Ìwó, Ìwó gangan gangan tẹ́ wà ní officers, wọ́n lé 20 nípa wa náà ni. Tó kí ní àwa yòókù ní lè ṣe tí a bá wò kíta wo lẹ̀ ní Ọ̀ṣun ní bíbá yìí, a ní ẹnì kankan àfi obìnrin kan nìkan la ní permanent àbí PS tó a ní òṣìṣẹ́ tó ga níbẹ̀ mọ́. Ní federal, the same thing. Ṣé wọ́n rò pé ká má dàgbà, ká má sòrò ilé nílùú wo ni? Ẹgbẹ́ ní ìmáàmù, ẹ̀yin àfa wa, ẹ bá wa fi kúnú àdúrà nù Ramadan yìí, kọ́lọ́ yí wa lọ́kàn padà.
Àmín.
Tẹ̀síwájú máa bá ìlú Ìwó. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àsìkò kékeré tẹ́ fún, torí mo rí pé a ti ń dúró sọ́nà mi. Ọlọ́run á wà pẹ̀lú wa o.
Àmín.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun. Adúgbò lọ́wọ́.
Flyover, ọ̀nà gbogbo ọ̀nà wo ló wà ní Ìwó? Ẹ sọ fún mi. Ọ̀nà tí mo bá bọ̀ wá láti Èkó wá sí Ìwó, ìrònú máa ń bá mi tí n bá ti dé Ìbàdàn. Tí n bá fẹ́ lọ sÓṣogbo, ìrònú máa bá mi. Tí n bá fẹ́ lọ sọ́yọ́, ìrònú máa bá mi. Bó dẹ̀ mọ̀ pé bó ṣe rí lára ẹnì kọ̀ọ̀kan wà nìyẹn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ mi ní àsìkò láti sọ̀rọ̀ pọ̀ torí ẹ̀ sọ fún mi pé kí n má pẹ́. Mo fẹ́ bẹ̀ wá, ẹ jẹ́ ká fọwọ́ wọwọ́, ẹ jẹ́ ká gbàgbé pa ọ̀tẹ̀, ẹ jẹ́ ká gbàgbé pa wàhálà tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì, ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká pera wa lọ́kàn. Mo fẹ́ fi example kan ní Òṣogbo. Ẹnìkan wà ńbẹ̀, ọmọ ẹ̀ kan ó bá Adeleke ṣiṣẹ́, ipò ńlá ló wà ńbẹ̀. Ọmọ ẹ̀ kan ó bá Tinubu ṣiṣẹ́, ipò ńlá ló wà ńbẹ̀. Ọmọ bíbí inú ẹ̀, wọ́n dẹ̀ ń wálé, wọ́n ti dáadáa, kò sí jà. Kí ni àwa rí gbà táwa ń torí pé àwa là ń bára wa jà ní? Ẹ wo ayé kò tọ́ tí bàbá wọn Olúròde kan gbé kalẹ̀ bí olódà ìlú gbogbo rédíò tó wà lọ́sùn. Ìgbà míì tí n bá ń gbọ́ program wọn pẹ̀lú gbogbo àwọn kásítà tí wọ́n máa ń sọ̀rọ̀, inú máa ń dùn pé so àti ẹ̀mí talent báyìí ní ìlú Ìwó. Inú mi máa ń dùn, aya mi, ara mi máa ń dá yáyá. Even ibikíbi tí bá ti pàdé wọn, mo máa ń sọ yàyà sí wọn pé Ọlọ́run ní pín yín pa, Ọlọ́run á máa gbé yín ga. Mo kí bàbá wa Olúròde, ọgbọ́n tí ẹ fi gbáyé kìíní sílẹ̀ ní ìlú Ìwó, Ọlọ́run á tún máa wà pẹ̀lú yín pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ó nìkan là ń gbọ́, a máa rí àwòrán bẹ́ẹ̀.